Hi guys, welcome back to another Orgies, guys. How you all doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing una different news na dey land for my table. Una know say as the news dey come, na so I dey carry am come here hot hot to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Ó ti wọlé Yorùbá. Àwọn àtàwọn tó jọ ní problem náà ni wọ́n sáré lọ bá bàbá Tinubu, because àwọn alágbára ayé pẹ̀lú arákùnrin tó ń darí ilẹ̀ Russia yìí, wọ́n jọ ní problem lọ́wọ́lọ́wọ́. Ẹ̀yin ènìyàn wa, ẹ sọjí ẹja. Bàbá Tinubu, ẹ má jẹ́ kí àwọn kan kí wọ́n wá fi ìwà yàmàyàmà kí wọ́n fi bàjọba yín jẹ́. Ohun tí wọ́n ń tì yín sí wípé kẹ́ máa sign, kẹ́ máa sign, ó léwu rẹpẹtẹ. Ẹ mọ̀ ìdí tá a fi sọ fún yín pé ó léwu. Ṣe rí gbogbo àwọn ọmọ tí wọ́n gba ìjọba, àwọn ọmọ 36 years tí wọ́n gba ìjọba ní Niger Republic yìí, gbogbo àwọn set wọn ló wà nínú igbó. Àwọn ọmọ ìlú wọn ló wà nínú igbó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Àwọn ọmọ ìlú wọn ló pọ̀ káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Bàbá Tinubu, gbogbo àwọn African government, àwọn ilẹ̀ adúláwọ̀ méje, wọ́n ti parapọ̀. Wọ́n ní pé kẹ́ má dá sí. Wọ́n ní pé gbogbo nǹkan tí ó ń lọ nílùú àwọn, wọ́n ní kẹ́ má sọ sí. Tí àwọn ará bí ìyẹn, àwọn ìlú ọba, ìlú ìyá àjẹ́ tó bà ayé ilẹ̀ Yorùbá jẹ́, tó mú gbogbo ìṣe àṣà ìṣẹ̀lẹ̀ Yorùbá tó dorí ẹ̀ kodò, tó gbé ẹbu lé wa lọ́wọ́, tó gba original lọ́wọ́ wa, wọ́n wá ń sá sí yín lábẹ́ wípé kẹ́ wọ́n ń tì yín gọ́gọ́gọ́. Ẹ jẹ́ má tira yín, ẹ má jẹ́ kán tì yín o, nítorí wípé àwọn fúnra wọn mọrú game táwọn ń play láàrin ara wọn. Ṣe rí gbogbo ẹ̀yin ilẹ̀ adúláwọ̀ leader, tí ẹ bá fi ọpọlọ sí àsìkò tá a wà yìí, orí yín ló máa fi fàgbọ́n, nítorí aáwọ̀ ńlá wà láàrin wọn, gbogbo wọn lásìkò tá a wà yìí. Àwọn ara wọn fẹ́ gba agbára lọ́wọ́ ara wọn. Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín. Ṣé ẹ rí nílé ayé tá a wà yìí, empire kan máa ń wá, empire kan máa ń lọ ni. Ìran kan máa ń wá, ìran kan máa ń lọ ni. Tí ìran kan bá ti dìde, tó ti ń exist tipẹ́tipẹ́, tó ti ń kó gbogbo àwọn èèyàn lẹ́rú, àwọn ìran kan tún máa dìde láti ti wá gbàgbára láti stop ìgbésí ayé tí ìran yẹn ti ń gbé pẹ̀lú àwọn tó ń kó lẹ́rú. Àwọn ìran kan máa dìde láti wá tún gbàgbára lọ́wọ́ òun náà. Wọ́n á tún wá fẹ́ bí fall empire tòun náà down. Kò ṣẹ̀ṣẹ̀ kí ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ láti centuries to centuries. Àwọn empire kan máa ń reign, tó jẹ́ pé tó bá yá, tó bá reign, tó rò pé òun ní agbára káàkiri gbogbo ayé, pé òun lòun lágbára jùlọ, òun lòun control gbogbo ayé, àwọn ìran kan tún máa ń dìde tó tún máa ń bring empire yẹn, wọ́n tún máa gbé empire yẹn ṣubú. Another empire tún máa ṣe kí ni, á tún dìde. Àsìkò tá a wà yìí, gbogbo àwọn alágbára ayé tí wọ́n ti ń fi agbára ayé ní gbogbo àwọn èèyàn lára, tó bá jẹ́ wípé ẹ ti rántí vision kan tí mo sọ fún yín ní ìgbà kan rí, mo ní àwọn alágbára ayé máa jábọ́. Àsìkò yìí, ìrúlù wọn nílẹ̀ ayé ó ti fẹ́ tán. Another people, àwọn another generation fẹ́ gba power. Ẹ rí wípé Olódùmarè ló ń rìn lọ́wọ́lọ́wọ́ nínú ayé. Ẹ wá mọ ohun tó funny jù. Àwọn nígbà táwọn Fúlàní tí wọ́n ń ṣe ìjọba wọn, tó máa ń ṣe ìjọba wọn, ẹ lè rí gbogbo nǹkan rádaràda báyìí nílẹ̀ adúláwọ̀. Kò yẹ yí nǹkan tí mò ń sọ. Nígbà tí àwọn ìran Fúlàní tí wọ́n ń ṣe ìjọba, látìgbà tí ìran Fúlàní ti ń ṣe ìjọba, ǹjẹ́ ẹ rí kí àwọn kan kí wọ́n ṣe rally, kí wọ́n wá wọ́ lọ sí Aso Rock, kí wọ́n lọ já gate ibẹ̀? Láyéláyé, ẹ lè rí kó ṣẹlẹ̀ láyé, because kódà kíjọba yẹn máa fara ni wọ́n, kó máa fìyà jẹ wọ́n, ẹ lè rí wọn kí wọ́n lọ sí ẹnu ọ̀nà Aso Rock, kí wọ́n lọ sọ wípé àwọn kéde àwọn já gate ibẹ̀ bọ̀, nítorí pé ó jẹ́ ọmọ Yorùbá tó wà ń bẹ̀. Wọn ò dẹ̀ fẹ́ ìjọba bàbá yẹn lọ tààràtà ni wọ́n ṣe ṣe yẹn. Alákọ̀ọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣé ẹ ti rí ìjọba kan rí tó jẹ ìjọba ní orílẹ̀-èdè Nàìjíríà rí, tí àwọn ìlú míì tó jẹ́ ìlú àjèjì kí wọ́n wá máa gbé picture adarí ìlú yẹn, kí wọ́n máa dáná sun, kí wọ́n máa pe ṣégè wákà? Ẹ jẹ́ ń sọ kinní kan fún yín. Wọ́n mọ game tí wọ́n ń play láàrin ara wọn. Bàbá Tinubu, ẹ sọjí, ẹ já, ẹ ṣí etí yín, ẹ ṣí ojú yín. Ẹ má jẹ́ kí wọ́n fi orí yín kí wọ́n fi fọ́ àgbọn, nítorí ibi tí wọ́n fẹ́ tì yín sí, ó léwu gidi gan. Tí ẹ bá lọ tọwọ́ bọ̀ nǹkan tí ò yẹ kẹ́ tọwọ́ bọ̀, tẹ́ lọ ń bá wọn sign, tẹ́ ní kó máa kó nǹkan ogun lọ sọ́dọ̀ àwọn aráabí, kí wọ́n lọ kí àwọn Nàìjíríà máa lọ attack wọn, gbogbo àwọn tó wà nínú igbó pátápátá, gbogbo wọn máa tú jáde o. Bàbá Tinubu, gbogbo àwọn ọmọ ìlú wọn tó wà nínú igbó Tó bá ti di wípé Nàìjíríà ti dá sí, tó dẹ̀ sọ wípé kẹ́ má dá sí, tẹ́ ẹ̀ dẹ̀kọ̀, tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ dá sí, àwọn ara wọn ó pọ̀ nínú igbó, wọ́n máa tú jáde. Ṣé kò ní fa ìpalára fáwọn ènìyàn nílẹ̀ Nàìjíríà? Nítorí wípé Nàìjíríà fúnra rẹ̀ ní ìṣòro lọ́wọ́lọ́wọ́ tó yẹ kí bàbá wa gbájúmọ́. Nàìjíríà wà lọ́wọ́lọ́wọ́, àwọn problem kan wà tó jẹ́ wípé ẹ fojú commonize, tó jẹ́ wípé nǹkan yẹn gan ẹ ń fi iná sórí òrùlé sùn, tó ń ṣẹlẹ̀ lẹ́nujọ́ mẹ́ta yìí nílẹ̀ káàárọ̀ òjíire. Ìyẹn problem àwọn ẹlẹ́sìn àti àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe. Bàbá Tinubu, ẹ tètè yàbàrà sọ́nà ọbẹ̀ yẹn náà, kẹ́ wá pa iná nǹkan tó fẹ́ ṣẹlẹ̀, because nǹkan tẹ̀yìn gbájúmọ́ yẹn kọ́ ni the next thing lásìkò tá a wà yìí. Ẹ fi àwọn yẹn sílẹ̀, jẹ́ kánjọ yanjú ẹ̀ láàrin ara wọn, kí wọ́n wá kọ́ má lọ fi opportunity wípé ẹ dá sí. Àwọn ológun ṣe mọ̀ padà tí ń gbọ́ náà tipẹ́tipẹ́. Ẹ̀yin ènìyàn wa, ẹ jọ̀wọ́, bẹ́ẹ̀ ṣe ń bá wa wo ètò yìí, ẹ má bá wa pín, ẹ má kọ̀ bá wa wò lásán, ẹ bá wa pín, ẹ bá wa pín pín, nítorí pé ọ̀rọ̀ tó ní ọpọlọ là ń sọ níbí báyìí. Àwọn ṣẹ̀mọ̀ká tí ń gbọ́ fìrìfìrì náà wípé wọ́n ní pé àwọn ológun fẹ́ gba ìjọba ní Nàìjíríà, kó má dàbí pé wọ́n á lo opportunity yẹn, gbogbo àwọn interim government wọn tí wọ́n kọ́ sínú igbó, wọ́n á wá ya síta, wọn láwọn náà fẹ́ gba ìjọba. Ẹ dẹ̀ mọ̀ pé gbogbo plan wọn náà ni wípé kí wọ́n yí gbogbo ilẹ̀ Nàìjíríà kan yí padà, kan sọ ọ́ di titi wọn. A máa ń sọ fún yín, gbogbo ẹ̀yin ọmọ káàárọ̀ òjire, bàbá Tinubu, ibi tẹ́ fẹ́ yà sí yẹn kò kí ń ṣe ọ̀nà. Ṣé mọ̀ pa tí ń sọ fún yín tipẹ́tipẹ́ pé yóò wà lẹ́yìn, yóò wà lẹ́yìn, ìrìn àjò Nàìjíríà ṣáà máa lẹ́yìn, àjàǹtí ele yóò wà lẹ́yìn, àjàǹtí ele. Nǹkan tó kọ́ wà ń dùn wá ni wípé àsìkò tí Olódùmarè ọba ńlá fẹ́ fọ ilé ayé mọ́ lẹ́yìn wá jẹ president sí. Àsìkò tí adániwáyé fẹ́ san fún wọn gẹ́gẹ́ bí iṣẹ́ ọwọ́ ọwọ́ lẹ́yìn wá jẹ presidency sí. Àsìkò tó jẹ́ wípé ó yẹ kò yẹ kí ẹ tiẹ̀ bá wọn lọ sọ́nà yẹn rárá, nítorí pé ó yẹ kí ẹ tẹ̀lé àwọn ìran yín ni. Tó bá jẹ́ wípé ẹ tẹ̀lé àwọn ìran yín ni, gbogbo orí yín tó fi ń fàgbọ́n káàkiri, wọn ò ní máa fi fàgbọ́n. Látìgbà tẹ́ ẹ ti jẹ ààrẹ orílẹ̀-èdè, gbogbo àwọn ọmọ Nàìjíríà àṣehò wọn ò jẹ́ kẹ́ ẹ nísinmi. Bó tilẹ̀ jẹ́ wípé gbogbo nǹkan tí wọ́n ń jà fún náà ẹ̀tọ́ wọn ni, nítorí pé Nàìjíríà ti bàjẹ́. À ń sọ fún yín pé Nàìjíríà ti polúkúmuṣu, pé kò sí ọ̀nà àbáyọ kankan ju wípé ìlú yẹn máa oníkálukú máa ṣe tiẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀. Nǹkan tó máa padà gbẹ̀yìn ìlú yẹn nìyẹn. Ṣẹ́yìn náà ti ń rí fìrìnfìrìn, ẹ̀ tí máa gbóòórùn wípé Nàìjíríà ò ṣe é tútò mọ́ ni? Nàìjíríà ò ṣe é tún tò mọ́. Ẹ lọ, ẹ lọ, ẹ lọ, bàbá Tinubu, ẹ jọ̀wọ́, ẹ̀yin ènìyàn, ẹ bá wa pín. Ìjà ẹ̀sìn fẹ́ ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá, ẹ lọ gbájú tó, nítorí wípé àwọn nǹkan kan ti so mọ́ nǹkan kan tó yẹ kẹ́ ẹ tajú mọ́. Àwọn èèyàn wọn ọ̀rọ̀ oúnjẹ jẹ, epo, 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 epo ń ro àwọn èèyàn lára láti rà, gàrí ò ṣe kọlù, rice ò ṣe kọlù, gbogbo Nàìjíríà gan fúnra rẹ̀ ìṣòro ńlá ni. Ìyẹn gangan gangan la fẹ́ kẹ́ ẹ bá wa gbájúmọ́. Ẹ fi àwọn ṣáàjì sílẹ̀ o. Ṣe rí àwọn tẹ́ fẹ́ lọ báyìí, góòlù ń gbọ́ wọn gbọ́ kàn mù. Ẹ rí wípé ẹ kò sọ̀rọ̀ lásán, ẹ wo nǹkan tó ti ń fi píkṣọ̀ yín rí. Ṣe rí gbogbo àwọn ọmọ tẹ́ rí yẹn, gbogbo wọn pátápátá ló ní nǹkan tí wọ́n lè fi defend ara wọn tíjà bá dé. Gbogbo àwọn Nigerian sójà tẹ́ fẹ́ lọ kó lọ, gbogbo àwọn ọmọ ọlọ́mọ tẹ́ fẹ́ lọ kó lọ, àwọn ọmọ tí wọn ì tí jẹun kánú, tó jẹ́ wípé wọn ò jẹ three times in a day, wọn ò jẹ oúnjẹ kánú. Ẹ má lọ fi ẹ̀mí àwọn ọmọ wa, ẹ má lọ fi wéwu, nítorí tẹ́ bá kó wọn lọ, àwọn ọmọ tẹ́ ń tẹ́ fẹ́ lọ kó wọn lọ báyìí, àwọn eléyìí wọn ò gbọ́, wọn ò ní gbọ́ language kankan. Language tó gbọ́ ni pé tó bá ti dún, ẹ rí wípé wọ́n láyà ni. Bí ìyà ṣe ń jẹ gbogbo àwọn ọmọ Yorùbá, bá a ṣe kàwé, tá a ní ọpọlọ ńlá, tá a kàwé, tá a ka Cambridge, tá a ní àwọn professor ńláńlá, tá a lóríṣiríṣi gbogbo àwọn ènìyàn ńláńlá. Ṣe rí àwọn tó gbójú gbóyà wípé àwọn fẹ́ lọ gbàjọba lọ́wọ́ president kan ni? Ẹ rí àwọn ọmọ yìí nílùú yìí, ẹ rí pé wọ́n náyà ni, nítorí wípé òròmọdì yẹn wọn tó ń lùlù fún wọn ó wà ní etí omi. Tí wọn ò bá ní nǹkan tó gbójúlé, tí wọn tó gbẹ́kẹ̀lé, tí wọn ò bá ní ibi tí àṣẹ ti wá, wọn ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ tún wo nǹkan tó tún lọ dán láṣà, wọ́n tún jó gbogbo embassy France nílùú wọn pátápátá. Kí ló ń sọ fún yín? Ó ń sọ fún yín wípé àwọn alágbára kan ti back wọn up tí wọ́n fẹ́ fi tákù àwọn alágbára ayé. Wọ́n dẹ̀ máa máa ṣe káàkiri from ilẹ̀ adúláwọ̀ tó ilẹ̀ adúláwọ̀. Àwọn Nàìjíríà lánàá wọ́n wá ń ṣe mí, nítorí àwọn sójà tí wọ́n pera wọn páwọn wà Nàìjíríà, gbogbo àwọn sójà tó wà ń bẹ, àwọn Boko Haram ni. Tó Bá di lọ́la, táwọn náà bá gbéṣe wọn dìde bí àwọn Niger ṣe gbéṣe wọn dìde, Boko Haram fẹ́ gbàjọba nìyẹn. Òun la ṣe ń sọ fún yín wípé bàbá wa, ẹ má bá wọn, àwọn alágbára ayé ilẹ̀ ẹlú ọba, ẹ má bá wọn lọ́wọ́ sí trick tí wọ́n ní pé kẹ́ wá bá wọn join. Wọ́n fẹ́ kẹ́ wá bá wọn pàdé àpò pọ̀ ní kí kẹ́ lè máa fèsì ìlú tí wọ́n ń kó lẹ́rú. Meanwhile, tiwa náà wà lára wa, bàbá, tiwa wà lára wa. Nǹkan tó ń ṣe fáwọn Niger Republic náà ló ń ṣe fúnlẹ̀ Yorùbá, because àwọn ni wọ́n kó Nàìjíríà papọ̀, àwọn sì ló ń darí gbogbo nǹkan wa nílùú wa. Àwọn ló ń darí ẹ̀sìn wa, àwọn ló ń darí àṣà wa, àwọn ló ń darí gbogbo kọ̀rọ̀ wa. Àwa gan nídìí gan láti flush wọn out bí àwọn Niger ṣe ṣe fún wọn. Àwa gan nídìí gan láwọn àwa ọmọ Yorùbá, àwa gan nídìí. Kò ṣe wípé kí á lọ gbé ogun ti ìjọba títí bàbá wa o. Àwọn gan fúnra wọn, ká lé wọn, kí bàbá wa kí wọ́n sọ̀rọ̀ sókè, kí wọ́n lé wọn dànù, torí àsìkò yìí, tẹ́ bá lé wọn, kò sí nǹkan tó fẹ́ ṣẹlẹ̀. Agbára ti tán lọ́wọ́ wọn nítorí ẹni tó lágbára ju wọn lọ ti wà ńlẹ̀, tó dẹ̀ ń fi wọn kòlòkòlò tí wọn ò dẹ̀ rí nǹkan tó fẹ́ ṣe sí. Ní ọdún tó kọjá, ṣe rí ẹni tí ó mì wọ́n tìlìtìlì, tó mì wọ́n gàlàgàlà lásìkò tá a wà yìí, ìlú ẹ̀ ló ti máa ń gba gáàsì. Ọ̀pọ̀ wípé ó gbé ìṣe ẹ̀dẹ́ sí wọn, ó sọ fún wọn pé gbogbo ẹni tó bá máa ra gáàsì nílùú òun, ó lóun ò gbà lówó tí wọ́n dálẹ̀ mọ́, ó lówó ìlú òun lòun fẹ́ kán máa wá fi ra gáàsì. Ìgbà tí wọ́n ní nǹkan tó fẹ́ ṣe sí, tí wọ́n ní nǹkan tí wọ́n fẹ́ ṣe sí, wọ́n ṣe kí ni? Wọ́n gbà fọ́gà wọn, wọ́n lọ ń ra gáàsì lọ́wọ́ ẹ̀ ní nǹkan tó fẹ́. Gbogbo wa náà la gbọ́ news yẹn, àfààní tí ò bá wà lórí social media ló kù. Owó tó lóun fẹ́, owó ìlú ẹ̀ tó fi máa ń tí òkò kí fi ń ta gáàsì fún wọn tẹ́lẹ̀ o, bọ̀ nítorí nǹkan tó ṣẹlẹ̀ láàárín wọn tó yí gbogbo ẹ̀ pin, and without òun, wọn lè tan nǹkan tó fi máa ń warm ara wọn nílùú yìí. Without pé ó ta kinní yìí fún wọn, wọn lè tan nǹkan tó fi ń warm ara wọn nílùú yìí. Kí ló tètè ṣe? Wọ́n tètè dance to his tune. Nítorí kí lè fi dance to his tune? Nítorí wípé ó ní nǹkan agbára jù wọ́n lọ ni. Tó bá jẹ́ wípé wọ́n gbé scale ẹ̀ wò, wọ́n rí dáadáa wípé òfútù fẹ́ tèèyàn kan ni, wípé ó kàn ń jà lásán lásán bíi baba Gaddafi tí ò ní agbára ńlá tó lọ ń bá wọn jà. Torí baba Gaddafi, nǹkan tí arábíyì náà ń ṣe, baba Gaddafi sọ pé náà fẹ́ ṣe ń gbà yẹn bọ̀, nítorí baba Gaddafi ò nágbára tó, ẹ rí i pé lọ́wọ́ kan ló ya bòlú ẹ̀ tí wọ́n gbé ìlú ẹ̀ lọlẹ̀. Bọ̀ eléyìí, látìgbà tó ti bá wọn fàṣẹ, rí i pé wọ́n rí ìlú ẹ̀ gbé lọlẹ̀, nítorí wípé wọ́n mọ nǹkan tí ó ní lọ́wọ́. Òun náà ṣe máa ń sọ fún yín wípé alágbára ló láyé, olówó sì ló lówó. Àmọ́ nílẹ̀ Yorùbá, bá a ṣe lówó tó, tó yẹ ká ní agbára gidi gan, kẹ́ni wá tọrọ kó kọ́ má máa fìyà jẹ àwọn ọ̀ràn wa, nítorí arákùnrin yẹn ó ní agbára gidi. Ẹ rí i pé wọn ò fìyà jẹran ẹ̀. Tó bá jẹ́ wípé kò lágbára ni, àwọn alágbára yá ti ya lọ lú ẹ̀, wọ́n á ti lọ fìyà jẹ̀rún ẹ̀, wọ́n á ti ṣe èyí tó fẹ́ ṣe, wọ́n á ti ṣe fún èyí tó bá máa bàjẹ́, wọ́n á ti bàjẹ́ ńbẹ̀, gbogbo àwọn ìrun ẹ̀gbọ́n á ti kú. Ẹ rí pé ìlú títí ẹ rí pé ó ní ààbò lórí, nítorí pé ó ní agbára. Adániwáyé fi ń wọ̀nyí níbẹ̀ yẹn wípé alágbára ló láyé, ẹni tó bá ní agbára ló ní ayé. Nítorí ẹ̀ ní àwọn ìran akónilẹ́rù yìí, bàbá Tinubu, tí wọ́n sá sábẹ́ yín lásìkò tá a wà yìí, wọ́n ti sá sábẹ́ àwọn Biafra náà rí o, tó jẹ́ wípé wọ́n sọ fáwọn Biafra kan máa jọ àwọn ń wẹ̀yìn wọn. At the end of the scene, àwọn ló ń polóko kó wájà, àwọn náà tún polè kó, àwọn náà polè kó wájà, àwọn náà tún polóko wá mú. Ṣe wá rí ní àsìkò tá a wà yìí, nítorí ẹ̀ ní àwọn alágbára ayé ṣe wá rẹ́ẹ̀kì àwọn ọmọ káàárọ̀ òjíire mọ́lẹ̀, nítorí pé wọ́n mọ̀ wípé a lówó, wọ́n dẹ̀ mọ̀ wípé a lówó, wọ́n dẹ̀ wà mọ̀ wípé tá a bá ṣe lówó, tá a wá lówó yẹn, tá a bá wá ní agbára, àwọn ò ní lè gbé wa lulẹ̀ débi táwọn máa pa, táwọn máa fi àwọn politics olórí burúkú agenda máa fi bayé ìran wa jẹ́. Abẹ́ mọ̀ wípé politics olórí burúkú agenda ló fi ń bayé ìran wa jẹ́. Ilẹ̀ Yorùbá ní ọrọ̀ tó bẹ́ẹ̀ gẹ́ débi wípé wọ́n tún ní ilẹ̀ tó tún lè ṣe òwò, débi wípé òun àwọn ló yẹ kó ní agbára, agbára ńlá láyé. Kí wá ní àwọn agbára ńlá tó bá jẹ́ wípé láti ilẹ̀ gbogbo àwọn ọmọ wa wọ́n dàgbà sínú education system ìyẹn ọ̀fẹ́, tára ò ní wọ́n láti lọ léèwé, àwọn ọmọ yẹn ní ọpọlọ. Aṣáàrí àwọn ọmọ kéékèèké tó jẹ́ àwọn ọmọ Yorùbá Yorùbá tó ń sọ wípé wọ́n ń ṣe nǹkan technology. Mo rí kan, ọmọ kékeré kan lẹ́nujọ́ mẹ́ta, àwọn ọmọ yẹn ṣe rocket tó ń fò. Àrí kan yẹn ṣe ATM machine tá a máa ń rí àwọn ọmọ yẹn táwọn BBC máa ń gbé wọn. Tí àwọn ọmọ yẹn bá wá ń dàgbà láti kékeré, tí àwọn ìjọba ilẹ̀ Yorùbá Mò ń sọ fún yín pé tó bá jẹ́ pé àwọn ìran tó ń sá kiri sábẹ́ bàbá Tinubu yìí, wọn ò bá ayé wa jẹ́, bó ṣe máa rí gangan, kí àwọn ọmọ yẹn wá dàgbà, kí wọ́n máa ṣe gbogbo nǹkan mèremère. Àwọn ọmọ yẹn ń sì, àwọn ọlọ́mọ wa ní wà ní abẹ́ technology. Kí wọ́n ní agbára ayé? Technology ni. Tó bá ti ní technology, wà ní agbára ayé, because kò sí nǹkan tó ní lè fi technology rọ. Wàá fi technology rọ a lot of things tó jẹ́ wípé ìlú kan ò ní máa wá dún màwúrú màwúrú mọ́ ìlú ẹ̀. Ẹ wo àwọn China, ẹ gbọ́ nǹkan tó sọ ni. Wọ́n ní tí ogun bá dé sí ìlú àwọn lẹ́ni ẹlẹ́ni, wọ́n láwọn ò lè kó àwọn ọmọ àwọn bọ́ síta kó máa wá máa ṣe kí ni, kó máa yìnbọn. Wọ́n ní àwọn robot táwọn ti build, almost be millions of robots ní China ti build. Àwọn ni wọ́n fún ní technology of war, tó lọ́ fún ní technology of ìjà, tó jẹ́ pé tíjà bá ṣẹlẹ̀, àwọn lọ́wọ́ kọ́ máa fèsì gbogbo àwọn tó bá ń bá wọn jà náà. Wọ́n dẹ̀ tún máa ní lábẹ́lẹ̀, wọ́n máa ní lófurufú, wọ́n máa keep ẹ̀ káàkiri in the name of technology. Ẹ kọ́ rí wípé tó bá ṣẹlẹ̀, ẹ kọ́ rí pé wọ́n tẹ bọ́tìnì kan ni, nǹkan ńlá kan máa wú jáde láti ilẹ̀. Nǹkan technology wà débi wípé wọ́n wá gba technology yẹn lọ́wọ́ wa nítorí pé ká má bàa defend ara wa. Kí dẹ̀ ni reason why tí wọ́n fi gbà á? Wọ́n kọ́ pa history, wọ́n fún wa ní technology book. Gbogbo àwọn ìwé tó ń kọ́ wa ní school, ìwé tí wọ́n kọ́ wa ní deep wọn tó máa ń kọ́ àwọn ọmọ wọn, wọ́n bẹ̀rẹ̀ sí ní fún wa ní rules and regulations rádaràda nínú ìlú wa tó wọ́n máa suppress wa down, tí ò ní jẹ́ ká grow, tí ò ní jẹ́ ká ní technology. Wọ́n ṣàwá sọ wá di ẹrú, ẹrú, ẹrú ìlú, ẹrú tó jẹ́ wípé àwọn kan náà gbẹ́sẹ̀ lé mọ́lẹ̀, nítorí kí ẹ má bàa mọ ní irú technology táwọn ní. Torí tó bá di lọ́la ọ̀la, kò sí bí empire kan ṣe lè rẹ́yìn tó, tó bá yá, ó sì ń padà wá ṣubú. Tó bá wá máa ṣubú nísìn, ẹ̀yin ò ní lè ráyè kó nǹkan bọ́ta láti fi fèsì wọn. Àwọn náà máa wá bá yín, àwọn náà máa pa yín bó bá ṣe fẹ́, náà máa ṣe gbogbo nǹkan tó bá ti wù yín lé yín lórí. Àmọ́ tó bá jẹ́ pé wọ́n fún ẹ̀yin ní àyè nílẹ̀ yín, kẹ́yìn ráyè ṣe nǹkan, kí bẹ́ẹ̀ ṣe lówó tẹ́ ẹ ní òwò, kẹ́ tún ní agbára ni, tó bá fèsì yín, ẹ̀yin náà máa lè ráyè fèsì wọn. Ó yá, ẹ̀yin ènìyàn wa, lásìkò tá a wà yìí, kí la fẹ́ fi gbèjà ara wa? La ṣe ń sọ fún bàbá Tinubu wípé ẹ má tẹ̀ láwọn people yìí, wọ́n ti bà ayé jẹ́ jìnnà, wọ́n sì ń bà ayé jẹ́ lọ́wọ́lọ́wọ́, wọn ì tí ì kúrò nínú ọ̀rọ̀ wa. Ẹ má jẹ́ kí nǹkan tó jẹ́ wípé ẹ fẹ́ kó ṣẹlẹ̀ nínú history yín, àwọn nǹkan tí ò yẹ kó máa ṣẹlẹ̀ nínú history Yorùbá ti ń ṣẹlẹ̀ débi wípé ẹ mọ̀ wípé gbogbo nǹkan tó ṣe fún yín nínú ìjẹ́ yẹn nísìnyí, ó ti wà nínú Wikipedia. Wọ́n ti lọ rí bọ́nú Wikipedia. Tẹ bá gbé jáde ní Wikipedia in the next coming 50 or 100 years, wọ́n máa gbé síta wípé ní 2023, after 2 months àbí after 3 months tí Yorùbá president, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó gorí oyè, ní àwọn ìlú kan tó ń pè ní Chad ni wọ́n bẹ̀rẹ̀ sí ní máa burn gbogbo footwear. Wọ́n máa kọ síbẹ̀, wọ́n máa kọ́ síbẹ̀, wọ́n máa kọ́ síbẹ̀. Gbogbo àwọn ọmọ wa ló máa máa rí. Meanwhile, tẹ́ ẹ bá lọ wo gbogbo history àwọn tó ti ń rule Nàìjíríà tẹ́lẹ̀tẹ́lẹ̀, ẹ lè rírú nǹkan bẹ́ẹ̀ yẹn lábẹ́ history wọn. Ó sì jẹ́ pé tó bá ti kan ìran Yorùbá ní nǹkan burúkú burúkú máa ń ṣẹlẹ̀. Ìdí tó dẹ̀ fi ń ṣẹlẹ̀ ní wípé Olódùmarè lòun ò fẹ́ yín nínú Nàìjíríà. Olódùmarè lòun ò fẹ́ wa nínú Nàìjíríà. Ẹ lọ wo gbogbo history Yorùbá sẹ́yìn sẹ́yìn, gbogbo àwọn tó ti ń jẹ, wọ́n máa ń ní problem. Gbogbo Yorùbá tó bá jẹ president nínú history Nàìjíríà, ẹ lọ wo ìtàn nígbà tó kan Yorùbá, ẹ lọ wo ìtàn Yorùbá tó kàn nígbà yẹn, ẹ wo nǹkan tó padà end ìtàn Yorùbá yẹn nínú Nigerian presidential. Tó bá ti kan Yorùbá, wọn kì í jẹ́ kó ní peace, wọ́n máa gbé wàhálà àti ìdààmú dìde. Kí ló ń sọ fún yín? Olódùmarè ń sọ fún yín wípé òun ò fẹ́ yín nínú Nàìjíríà, pé Nàìjíríà ò bá yín lára mu. Ó máa ń ní nǹkan kan tó jẹ́ pé èèyàn máa ń jẹ tí ó àìmọye nǹkan tẹ́lòmíì máa ń jẹ tó máa jẹ síkùn ẹ̀ báyìí tí ò ní bá nínú mu, tó jẹ́ pé tó bá ti jẹ nǹkan yẹn tán báyìí, inú ẹ̀ máa máa kú gbùrùgbùrù, á lọ máa lọ ilé ìgbọ̀nsẹ̀ lẹ́ẹ̀mẹwàá ni. Ara ẹ̀ ò fẹ́ irú nǹkan bẹ́ẹ̀ yẹn ni. Nǹkan tó ń ṣẹlẹ̀ sí wa gangan nílẹ̀ Nàìjíríà nìyẹn. Nǹkan ilẹ̀ yẹn ò fẹ́ wa pẹ̀lú Nàìjíríà. Ó fẹ́ ká dá dúró, ká dá wà. Tá a bá dá dúró nílẹ̀ yẹn máa lè fọ̀ mọ́ ní gbogbo nǹkan rògbòdìyàn ló máa lè kúrò, lẹ́kú máa lè ké bí eku, ẹyẹ lè ké bí ẹyẹ, ọmọ ènìyàn á lè fọhùn bí ọmọ ènìyàn. Bàbá Tinubu, a lot of things pọ̀ rẹpẹtẹ tí ẹ ní láti ṣe fún ìran káàárọ̀ òjìrè lásìkò tá a wà yìí, torí pé A gbọ́ wípé epo ti di ₦800, bẹ́ẹ̀ sì ni kò síṣẹ́ táwọn ọmọ èèyàn tó fẹ́ fi rà á. Ti ẹ̀ gbọ́, a dúpẹ́ pé ẹ bọ́ta, ẹ wá sọ̀rọ̀ fáwọn ọmọ Yorùbá, ẹ wá tù wọ́n nínú pé ẹ ti ń gbé ìgbésẹ̀ kan, ẹ ti ń gbé ìgbésẹ̀ kan, ẹ ti ń gbé ìgbésẹ̀ kan. A dúpẹ́, a appreciate wípé ẹ ti ẹ̀ wá address wa. Àmọ́ address wa, address wa, address wa every time, ìyẹn kọ́ ni kókó. Bí ò kì í ṣe wípé nǹkan tẹ bá address wa lé lórí láàrin bóyá bíi one month, ẹ jẹ́ ká máa rí iṣẹ́ ẹ̀. Ẹ má jẹ́ kó máa pẹ́. Táwọn ìlú yìí bá address ìlú wọn fún nǹkan kan, láàrin oṣù kan ẹ máa máa rí ìgbésẹ̀ yẹn níta gbangba. Olódùmarè á bá yín tó. Tó bá jẹ́ wípé a ti sọ fún yín pé kò sọ́nà ń bẹ̀, a mọ̀ pé.
Alright, my people, na the video na una new watch finish so una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, guys, my next video. Bye guys.